Akọ jáde stupidly because me understand. Kí n wá lọ sílẹ̀kùn fún ẹ kó wọlé. Tó bá ní interest láti tẹ̀lé mi, ó jẹ́ tètè gbọ̀nà.
You are local. O wà international rárá.
Really?
Mentality ẹ ó local gan. Ah ah. O tiẹ̀, in fact, mi ò tiẹ̀ mọ bí mo ṣe gbà fún ẹ in the first place. Eh? À ń sọ nǹkan sìn, you are saying nonsense out of your mouth instead of you to take correction. Ó rí báwọn ọkùnrin tó kù ẹgbẹ́ ẹ ṣe ń kẹ́yàwó wọn ni. Tó kò sílẹ̀kùn fún mi, ó kàn ń sọ̀rọ̀ àpọ̀dà, ó ń sọ̀rọ̀ bíi dìdìnrìn.
Ó ṣe mo lè má sọ̀rọ̀ dídín bọ́, mo ní ìwà dìndín torí ìwà dídín ló fẹ́ kí n wù yìí, mi ò dẹ̀ ní wù. Ah, because tó bá ronú dáadáa nídìílé yín, ní family Ògúnlẹ̀yẹ, wà láìtàláì ẹ̀ lè rọ́kùnrin tó dàbí èmi. Yes, one tó máa fine tó mi, tó máa lówó tó mi, àbí tó máa lè ra irú mọ́tò tí mo rà yìí. It's not possible.
Uncle, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, ẹ dá padà. Eh? Nítorí ẹ̀ kí n wá sí family house wa lẹ̀ ṣe mọ́ anything. Ah, ṣẹ́rí ẹ̀gbọ́n daddy wa, first born wọn, tẹ bá mọ àdúró owó tí wọ́n ní, ó lówó burúkú burúkú. Ṣẹ́rí mọ́tò tó ń wà, ó dájú sí lọ by far, like 10 times better.
Showing now on Premium TV.
Adekaz